Capoeira é um grande artista de rua. E a roda é um grande teatro. Só que só vira um grande teatro quando tem bons atores.
Bàbá mi dìde, bàbá mi dìde, bàbá mi dìde, me levanta que eu vou com você. Bàbá mi dìde, bàbá mi dìde, bàbá mi dìde, me levanta que eu vou com você. Dìde mi ọba, Kaô, bàbá mi dìde, ọba kòso, bàbá mi dìde, ògòdó. Dìde mi ọba, Xangô, bàbá mi dìde, me levanta que eu vou com você. Bàbá mi dìde, bàbá mi dìde, bàbá mi dìde, me levanta que eu vou com você. Bàbá mi dìde, bàbá mi dìde, bàbá mi dìde, me levanta que eu vou com você. Dìde mi ọba, Kaô, bàbá mi dìde, ọba kòso, bàbá mi dìde, ògòdó. Dìde mi ọba, Xangô, bàbá mi dìde, me levanta que eu vou com você. Alafin yeye, Alafin yeye, Alafin yeye, mo bá Alafin yeye. Alafin yeye, Alafin yeye, Alafin yeye, mo bá Alafin yeye. Alafin yeye, Alafin yeye, Alafin yeye, mo bá Alafin yeye. Alafin yeye, Alafin yeye, Alafin yeye, mo bá Alafin yeye. Alafin yeye, Alafin yeye, Alafin yeye, mo bá Alafin yeye. Alafin yeye, Alafin yeye, Alafin yeye, mo bá Alafin yeye. Dìde mi ọba, bàbá mi dìde, bàbá mi dìde, dìde mi ọba,
Kaô, ọba kòso, ògòdó, Xangô, bàbá mi dìde, me levanta que eu vou com você.
Bàbá mi dìde, bàbá mi dìde, bàbá mi dìde, me levanta que eu vou com você. Bàbá mi dìde, bàbá mi dìde, bàbá mi dìde, me levanta que eu vou com você. Dìde mi ọba, bàbá mi dìde, bàbá mi dìde, dìde mi ọba, bàbá mi dìde, me levanta.
Kaô, ọba kòso, ògòdó, Xangô,
Movimento novo veio para ficar, trazendo novidades para a capoeira, educando as comunidades de capoeira, né? Isso nós precisamos, então, de renovar a capoeira.